Ṣó dára, ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára, ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára, ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára, ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ìjọra gba àṣà yìí lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gba àṣà yìí lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Mo kí ẹ̀yin ọmọ wa wípé ẹ kú déédéé wòyí, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò nípa àṣà àti ìṣe àwa ọmọ kóòtù òjíire bí. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. A ti kọ́ nípa àwọn ọ̀rọ̀ onísílébù kan, a sì ti sọ fún wa wípé sílébù ni ègé ọ̀rọ̀ tàbí ègé ohùn tí èmi lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ohun tó kàn lórí ètò wa báyìí ni àwọn ọ̀rọ̀ onísílébù méjì méjì. Wọ́n pọ̀ rẹpẹtẹ, ọ̀pọ̀ rẹpẹtẹ ní àwọn ọ̀rọ̀ onísílébù méjì méjì, ṣùgbọ́n a fún wa ní àwọn àpẹẹrẹ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ onísílébù méjì méjì wọ̀nyí. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kí ẹ pàtẹ́wọ́ fún ara yín. Dòdò, dòdò, ọ̀rọ̀ onísílébù méjì ni dòdò. Tẹ̀tẹ̀, tẹ̀tẹ̀. Ọ̀kọ̀, ọ̀kọ̀. Ẹyẹ, ẹyẹ. Ọmọ, ọmọ. Ẹja, ẹja. Irun, irun. Aṣọ, aṣọ. Pákó, pákó. Ṣíbí, ṣíbí. Dígí, dígí. Pákí, pákí. Kẹ̀kẹ́, kẹ̀kẹ́. Ọ̀pá, ọ̀pá. Mọ́tò, mọ́tò. Àwọn ọ̀rọ̀ ní sílébù méjì méjì nìwọ̀nyí. Ẹ wá jẹ́ ká lò wọ́n ní gbólóhùn. Ẹ jẹ́ ká lò wọ́n nínú gbólóhùn. A lè sọ wípé Bùnmi jẹ dòdò. Bùnmi jẹ dòdò. Ìyá ro ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ìyá ro ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Má fi ọ̀kọ̀ gún mi. Má fi ọ̀kọ̀ gún mi. Ẹyẹ fò lọ. Ẹyẹ fò lọ. Ọmọ titun. Ọmọ titun. Ẹja aborí. Ẹja aborí. Irun orí. Irun orí. Aṣọ titun. Igi pákó. Ṣíbí ọbẹ̀. Dígí ojú. Pákí. Iṣu pákí. Iṣu pákí. Kẹ̀kẹ́ nífẹ̀ẹ́ mi. Kẹ̀kẹ́ nífẹ̀ẹ́ mi. Ọ̀pá ìtẹ̀lẹ̀. Ọ̀pá ìtẹ̀lẹ̀. Mọ́tò ayọ́kẹ́lẹ́ bàbá. Mọ́tò ayọ́kẹ́lẹ́ bàbá. Ó yá, ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà o. Ọ̀pọ̀ rẹpẹtẹ ní àwọn ọ̀rọ̀ oní sílébù méjì méjì tí a ti mú wá fún yín yìí.
Ṣùgbọ́n ìwọ̀nba díẹ̀ la rí mú wá fún yín nísìn, wọ́n sì pọ̀ lọ rẹpẹtẹ. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí.
Ṣó dára,